Daddy,
Ẹ́
ẹ ra sà.
ó jàre ìyá mi.
Yes sir. Daddy, ẹjọ́ bàbá Ṣẹ́gun ni mo fẹ́ sùn yìí.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe. Because tó bá délẹ̀, á sọ pé ìyá Ṣẹ́gun, ìyá Ṣẹ́gun títí ti bẹ̀rẹ̀.
Ok.
Ìyá Ṣẹ́gun ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ mọ̀ pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ o.
Ok.
Bàbá Ṣẹ́gun kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí mọ́ṣẹ́ tí mò ń ṣe yìí o.
Ok.
Kò ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí pé mò ń kọrin, kò jẹ́ ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí pé wì ni mò ń ké o.
Ok.
Not of the suddenly ṣá ló kàn pè mí. Ẹ ńgbà tẹ́mi, èmi ni mo tiẹ̀ kọ́kọ́ lọ bá.
Ok.
Èmi ni mo sọ pé à, bàbá Ṣẹ́gun o, mo mà ti ní play ní ọjọ́ Sátidé tó ń bọ̀ yìí o.
Ok. Ok.
Jọ ọkọ mi o, wàá fún mi níyànda o, gẹ́gẹ́ bí pé ọkọ ló lórí aya. Bóyá tutọ́ sókè tó fi èyí gbà nìyẹn pé láyéláyé iṣẹ́ yìí mi ìfẹ́ kó ṣe mọ́. Iṣẹ́ kó ń lọ kọrin, òun lọ ṣe kinní kan, òun ò tẹ̀ fara mọ́ mọ́, ò lè lọ o, ò lè ṣe kinní kan, òun ni ah. Mo wá bí léèrè pé àkọ́kọ́ ná, ọjọ́ wo ló ti ń rò nínú ara ẹ̀? Ẹlẹ́ẹ̀kejì, ṣé ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe ni ni? Àbí kì í ṣe pé kó tó fẹ́ mi ló ti rí mi pé mò ń ṣiṣẹ́ yìí? Mo kọ́kọ́ bí léèrè question yẹn, kò rí ìdáhùn ẹ̀dá mi lóhùn.
Ok.
Ìyẹn ni mo ṣe ní màá wá fi ẹjọ́ ẹ̀sùn yìí kó tó di pé ó máa di gòbénulé. Torí ẹjọ́ Saturday yìí kò lè disturb èmi pé kémi máa lọ torí èmi ń lọ o.
Ṣe ṣé kò jù bẹ́ẹ̀ náà lọ?
Ìyẹn ni mo ṣe wá, kò jù bẹ́ẹ̀ lọ sà.
Mo kọ́kọ́ fẹ́ sọ kankan, ìyá Ṣẹ́gun. Inú mi ti ẹ̀dùn pé o mẹ́jọ wá. Wọ́n ní ìkà kan ló máa rojọ́, ìkà kan ló máa dà. Ìyẹn bẹ́ẹ̀. Ó wá tó wá sọ nǹkan ní ìsìn. Ó ní ẹ ó ti rí ẹ bẹ́ẹ̀ o, ó ṣá ti rí ẹ kó tó fẹ́ ẹ, ó mọ̀ pé ṣé yìí ló ń ṣe tẹ́lẹ̀, kíní kan ló ṣe. Ìjọba bèèrè béèrè kan, ìyá Ṣẹ́gun. Ṣé bó ṣe ń wà ńgbà yẹn ló ṣe ń wà sí?
Kò sí nǹkan tí mò ń wà nígbà yẹn tí mi ò wá ń sìn.
Ok.
Kò sí ìwà tí mò ń wù nígbà tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ mi tí mi ò wù sí bí. Nǹkan tó kàn yàtọ̀ ojú pé táìmù gbà tèmi àti ẹ̀ ń fẹ́ra yẹn, kọ́sítọ́mà ò tí pọ̀.
Ok.
Ṣùgbọ́n nísìnyí mo ti ní kọ́sítọ́mà tó yẹ pọ́n máa pè á, ẹ Ike Ànábì o, ẹ ìyá Ṣẹ́gun o, ó yá o, ẹ wá play fún wa mi báyìí o, léni o, ẹ wá play. So ìyẹn nìkan ni mo lè rí nínú ọ̀rọ̀ ẹ̀ pé ó ṣe kinní.
Ẹ ṣe ẹ láti kò sọ fún mi sí pé kọ́sítọ́mà dáadáa ni kọ́sítọ́mà ti ń wá ẹ ìkẹ́ ànábì o, ẹ wá lọ ṣeré fún wa o, ìkẹ́ ànábì o, jẹ́ kọ́kọ́ sọ nǹkan fún ẹ. Gbogbo nǹkan tí wọ́n lọ ń ṣe yẹn tó bìlí pé ẹ o ní chance, ṣé torí pé o ti ń kọrin sí i, àbí torí pé o ti ń kéwì, àbẹ́ ẹ̀yìn eléré orí ìtàgé kan yìí, ẹ ṣé ní ìsìn báyìí wọ́n ní kẹ́ má lè tọ́jú ilé, wọ́n ní kẹ́ má lè tọ́jú ọkọ yín, àbí?
No, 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 sir. Ẹ má jẹ́ ó jẹ́ pé ńṣe lẹ̀ ń gbè lẹ́yìn ẹ̀ o. Ẹ má jẹ́ ó jẹ́ pé ńṣe lẹ́yìn náà support pé kí n má lọ síbi iṣẹ́ mi o. Àmì ò kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ṣé mo ní kó má lọ bí iṣẹ́?
Ẹ ti support ẹ pé kí n má lọ síbi iṣẹ́ ni.
Ṣé nǹkan tí mò ń sọ lẹ́nu
Nígbà tí mo wá fẹ́ jẹ́ ìsìn yín kó sọ pé kí n má lọ síbi iṣẹ́. Ẹ̀yin náà ẹgbọ́n kan tẹ̀yin náà ń sọ náà. Ẹgbọ́n kan tẹ̀ ń sọ. Ah ah.
nǹkan tí mò ń sọ rèé ní ìsìn báyìí, ṣé ní àárín oṣù 2 sí 3, ẹ̀mí olómi sùn ní.
Ẹ iṣẹ́ ló gbé mi rìnrìn àjò.
Iṣẹ́ ló gbé ẹ̀rìn àjò.
Ọ̀rọ̀ iṣẹ́ ni, àsìkò iṣẹ́ wa ni, tó bá ti wá èèyàn máa tètè ya grab ẹ̀ náà ni.
Ok, grab your copy ni.
Àsìkò iṣẹ́ wa ni. So ó jẹ́ yẹn kó ti ní understanding pẹ̀lú ọ̀rọ̀ iṣẹ́ mi, ó ti mọ̀, ó ti mọ̀ láti ilẹ̀.
Kò ṣe mo wá tó fẹ́ béèrè béèrè kan, ìwọ̀nba tí mo fi ń lọ yẹn tó ní wálé yẹn, ṣé ọkọ ẹ òun ló máa dáná, òun ló máa fọṣọ, òun ló máa gbálẹ̀, àbí torí kò tí jàjà ń kọrin ẹ ti ń kéwì?
Ẹ má mẹ́nu lọ bẹ̀ yẹn, ẹ má mẹ́nu lọ bẹ̀ rárá.
Ok.
Kò sí nǹkan méjì tó jẹ́ kí n gbà á, tó jẹ́ kí n fara mọ́ nígbà tó mú yàwó dé ju yẹn lọ o. Kò sí nǹkan méjì tó jẹ́ kí n fara mọ́ o pé kó má jẹ́ kóun náà ló máa lọ máa ṣe gbogbo ẹ̀ ní mo ṣe fara mọ́ yàwó o. Àbí ẹ rí pé mo jà, àbí ẹ rí pé mo sọ̀ ń gbà yẹn.
Ok, dúró dúró, jẹ́ kọ́kọ́ sọ kọ̀kọ́ fún ẹ.
So ìyẹn ọ̀tọ̀ọ̀tọ̀ nìyẹn o.
Responsibility tiẹ̀ òun ni wípé ẹ̀tọ́ ẹ̀ òun ni pé kó o dáná fọ́kọ ẹ̀, kó o ojúṣe ẹnu lé
Ẹ mò ń ṣe nígbà tí n bá wà nílé, ṣùgbọ́n tí n bá lọ síbi iṣẹ́ mi ò lè ṣe méjì pọ̀ o. Tí n bá lọ síbi iṣẹ́ mi ò lè ṣe méjì pọ̀ because nǹkan tí mo lọ ṣe yìí, eré tí mo lọ ṣe yìí, owó yẹn náà la fi jọ ń take responsibility lórí àwọn ọmọ wa.
ẹ. Ee, má mẹ́ lọ síbẹ̀, bàbá Ṣẹ́gun ní owó tiẹ̀ ló fi tọ́jú yìí, torí nǹkan tó máa ń ṣe náà yẹn.
Ṣé ṣe ju yín ni? Ṣé ṣe ju yín ni? Ọ̀rọ̀ ọdún lé ni mo bá yín sọ yìí, kì í ṣe ṣe ju yín.
Ẹ ok, kò tọ́jú ilé.
Nǹkan tó bá sọ fún yín òun lẹ máa mọ̀. Nǹkan tó bá sọ fún yín lẹ máa mọ̀. Ọ̀rọ̀ ọdún lé lélẹ́yìí.
Ṣé
Nǹkan tí bá lọ ṣe, nǹkan owó tí bá pabọ̀, òun la fi ń take responsibility lórí àwọn ọmọ wa.
àní ṣé bàbá Ṣẹ́gun kò mọ́wọ́ lẹ́nu ilé torí kò ti lọ ṣiṣẹ́ agbé ẹ tó ṣe
Tó bá máa mówó lẹ́nu ilé ẹjọ́, ṣọ́kùnrin lè dá ṣe ni? Mélòó lẹ lè dá ṣe? Ṣọ́kùnrin lè dá ṣe ni? Ọkùnrin ò lè dá ṣe. A máa jọ fọwọ́ lọ́wọ́ báyìí, òun lọ́wọ́ máa fi mọ́.
torí ẹ
A máa jọ fọwọ́ lọ́wọ́ ni.
torí ẹ ló fẹ́ ilé, torí ẹ ló ti lọ pẹ́ta ìyẹn tún bẹ́ẹ̀. Ó sọ ọkàn sí oní ẹ̀ ṣe wọ́n fẹ́ yàwó, ṣe wọ́n ṣe kíní kan, iṣẹ́ oníkálukú ọ̀tọ̀ ni.
Iṣẹ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tí n bá wà around, tí n bá wà nílé, màá ṣe ojúṣe mi tí mi ò ní wojú anybody.
Division of labour lélẹ̀. Ok,
Ṣùgbọ́n gbà tí iṣẹ́ bá ti gbé mi lọ, mi ò kò sí kankan tó jẹ́ kàn mí pẹ̀lú yẹn, wọ́n máa yanjú ara wọn, yẹn ò ní mí nì.
ìyẹn tún bẹ́ẹ̀, tó o bá tún lọ sí agbo tẹ́ lọ ṣeré tẹ́ ẹ ṣe yẹn, Wọ́n ní ọkùnrin wọn a máa tún náwó sí ẹ láyà, wọn a máa náwó ẹ sí ẹ, gbogbo ara ẹ náà náwó sí.
Ṣe gbọ́rọ̀? Ṣé ń gbọ́ ẹ̀yin ìyá mi nínú ilé o? Ṣé ń gbọ́rọ̀ o? Ṣé ń gbọ́rọ̀ o? Ọkùnrin màmá ẹjọ́ ń bó náà lè náwó sí lára eléré, ẹ bá mi bí wọ́n léèrè.
Ẹ
Igbó náà lè náwó sí lára eléré, ibo ni wọn lè?
ẹ ẹ gbà mí.
Àti pé òun gan tó sọ wípé wọ́n náwó sí láyà, wọ́n ṣe kinní kan. Ìjọ́ wo ló ti tẹ̀lé mi lọ nítorí pé àyà mi báyìí náà náwó sí? Láì fi ṣe pé mi ò ní máníjà. Ìjọ́ wo ló ti rí pé mi ò.
Ok, máníjà ló máa náwó fún. Ṣé máníjà ló ń náwó fún? Àbí wọn tó ń kọrin tó lóun kéwì wo ló
Òjò òjòwú burúkú, òun ló ń ṣe bàbá Ṣẹ́gun.
Òjòwú ni pé ó sọ ẹjọ́ ọkọ ẹ̀ jáde.
Òjòwú ló ń ṣe bàbá Ṣẹ́gun. Because ìyẹn ló ń rí rò. Ẹ wọ́n náwó sí láyà yẹn, ìyẹn ló ń rí.
Ìyẹn tó bẹ̀, wọ́n tún ẹ béèrè kan lọ́wọ́ ẹ. Tó bá kọrin tán, ọmọ olóńgbé kúò níbi òde eré ẹ̀ yẹn.
Ṣe tún gbọ́ question tó tún bí mí léèrè o?
Ọmọ olóńgbé kúò bẹ̀.
Ṣe tún gbọ́ question tó tún bí mí léèrè?
Ẹ òkè mo padà bọ̀ bá ẹ.
Ṣe tún gbọ́ o? Ẹ.
Ilé iṣẹ́ kan ló ní ká máa lọ, ọmọ ilé iṣẹ́ Nọ̀pá bá mi sọ, Nọ̀pá bá tọ̀nì, torí ọmọ alájẹ ni wá. Láàrin ìṣẹ́jú díẹ̀, ẹ jẹ́ ká dókè lọ́hùn náà, á padà bọ̀.
Bí mo bá ti kú, kò yí Ọlọ́run nípò padà.
Èmi Dáre Melody gan confirm ẹ o. Nọpa herbal mixture ni ẹ máa mú eléyìí náà, alcoholic ni o. Ẹ ṣáà rí mo yé ń fresh, mo ti ṣe kí ni, mo gbé bọ́ọ̀dì. Gbogbo ibi tí n bá lọ, màá tún kọrin from one place to another place. Ẹ rò pé easy ni? Mo lọ mẹ́rin márùn kílẹ̀ tó mọ́. Tó bá ti di next day, ara mi á ti ṣe kí ni, màá tún ṣá ra ra nọpa.
Bí ó bá sí wọ, kò sóhun tí mo lè ṣe.
Nọpa for management of power.